Àbọrú, àbọyè, àbọyè bọṣíṣẹ, ogbó atọ́, àsúre ìwòrìwòfún. Ọ̀rúnmìlà yóò túrú ń pọn tẹ̀tẹ̀, mi ibi ire nifá ṣẹ sí bára mi Àgbọnnìrègún. Ó ní kí n mú nǹkan oúnjẹ ẹbọ rẹ̀ wá tí ifá fi ń ṣẹ síbi ire. Mo ní eku méjì olùmúwéré. Ọ̀rúnmìlà ní kò ń ṣohun ojú ẹbọ. Ọ̀rúnmìlà yóò túrú ń pọn tẹ̀tẹ̀, mi ibi ire nifá ṣẹ sí bára mi Àgbọnnìrègún. Ó ní kí n mú nǹkan ojú ẹbọ rẹ̀ wá tí ifá fi ń ṣẹ síbi ire. Mo ní ẹja méjì abirù gbàdà. Ọ̀rúnmìlà ní kò ń ṣohun ojú ẹbọ. Ọ̀rúnmìlà yóò túrú ń pọn tẹ̀tẹ̀, mi ibi ire nifá ṣẹ sí bára mi Àgbọnnìrègún. Ó ní kí n mú nǹkan ojú ẹbọ rẹ̀ wá tí ifá fi ń ṣẹ síbi ire fún ni. Mo ní obídì ìyá abèdàn lùkẹ́lùkẹ́. Ọ̀rúnmìlà ní kò ń ṣohun ojú ẹbọ. Mo ní ewúrẹ́ abomú rẹ́dẹ́rẹ́dẹ́. Ọ̀rúnmìlà ní kò ń ṣohun ojú ẹbọ. Àgbò abìjọ̀jọ̀ lọ́rùn. Ọ̀rúnmìlà ní kò ń ṣohun ojú ẹbọ. Ògbó erin ńlá amúwo ṣòṣùká lórí. Ọ̀rúnmìlà yóò lè ní mo rè, yóò kọrin jíjẹ ni mo yà sí. Mo ní Ọ̀rúnmìlà, mo jẹ́wọ́ ọ̀bùn, dámi láṣọrò, mèsì ìkọ̀lé, ọmọ erin fọ́ngbù lókè àlọ́. Èmi ò mọ ohun tá máa fi rúbọ tí ifá tá fi ṣẹ síbi ire fún ni. Olódẹni tó ní awalawúlọ ẹyẹlé, olódẹni tó ní agbọ̀n obì. Ọ̀rúnmìlà tá a bá ti wá rí tá a mú dé ńkọ́? Ó ní ṣé mi ò mọ̀ wípé àti apá ọ̀tún àti apá òsì òun lẹyẹlé fi ń koré wọlé. Éṣe ẹyẹlé mi àbọ̀ wá ròkun, ògùdù gbàdà, ire ajé àbọ̀ wá bá mi, ògùdù gbàdà, ẹyẹlé mi àbọ̀ wá rọ̀ṣà, ògùdù gbàdà, ire ajé àbọ̀ wá bá mi, ògùdù gbàdà. Mo ṣe ní ìwúre, ọdún ń parí lénìí, a máa bẹ̀rẹ̀ ọdún tuntun ní ọ̀la. Ajé yóò bá wa bẹ̀rẹ̀ ọdún tuntun tó bá di ọ̀la. Láṣẹ Ọlọ́run Ọba Olódùmarè, a máa rí bá ti ṣe, a máa rí ọ̀nà gbégbà. Gbogbo ohun tá a bá dáwọ́lé yóò máa yọrí sí rere láṣẹ Ọlọ́run Ọba Olódùmarè. Ọ̀rúnmìlà yìí ìdí ń ka wìnìwìnì. Ifá mi ìdí ń ka wìnìwìnì bára mi Àgbọnnìrègún. Ó ní kí ni mo mọ̀ tí ìdí ń kà níbẹ̀? Mo ní ire ajé nìdí ń ka. Ó ní ohun tó dára òun nìdí ń kà. Ọ̀rúnmìlà yìí ìdí ń ka wìnìwìnì, Ifá mi ìdí ń ka wìnìwìnì bára mi Àgbọnnìrègún. Ó ní kí ni mo mọ̀ tí ìdí ń kà níbẹ̀? Mo ní ire aya ni ìdí ń kà. Olóhun tó dára òun ni ìdí ń kà níbẹ̀. Ọ̀rúnmìlà yìí ìdí ń ka wìnìwìnì, Ifá mi ìdí ń ka wìnìwìnì bára mi Àgbọnnìrègún. Ó ní kí ni mo mọ̀ tí ìdí ń kà níbẹ̀? Mo ní ire ọmọ rere ni ìdí ń kà. Ọ̀rúnmìlà lóhun tó dára òun ni ìdí ń kà. Ọ̀rúnmìlà yìí ìdí ń ka wìnìwìnì, Ifá mi ìdí ń ka wìnìwìnì bára mi Àgbọnnìrègún. Ó ní kí ni mo wá mọ̀ tí ìdí ń kà? Mo ní ire gbogbo ni ìdí ń kà. Ó ní ṣé mi ò rí pé ire gbogbo tí ìdí ń kà ipò ohun tó dára ni? Mo ní Ọ̀rúnmìlà má fọ̀ bí èdè, Ọ̀rúnmìlà má fọ̀ bí ẹ̀yọ̀. Tó bá ṣe bí ìṣe tèmi tọmọ tìrẹ, kí ni ká fi ṣe tí ìdí tá fi kárí ajé fún ni, tá fi kárí aya fún ni, tá fi kárí ọmọ fún ni, tá fi kárí gbogbo fún ni? Olóde tó ní awalawúlẹ̀ ẹyẹlé tó fi rúbọ ajé. Olóde tó ní òyìnkìtì ewúrẹ́ tó fi rúbọ aya. Olóde tó ní àgbébọ ẹdìyẹ tó fi rúbọ ọmọ. Ọ̀rúnmìlà tá a bá ti wá rí àwọn nǹkan wọ̀nyí tá a mú dé ńkọ́? Èṣe tègbètègbè ni wọ́n dáhùn ìdérègbè, ìlékún kẹ́kẹ́ ni wọ́n bọ́mọ ewúrẹ́ sọ. A fẹ́ bọ́ sí ọdún tuntun. We are entering into the new year. Ilé wa ó máa kún fún ajé, á kún fún aya, á kún fún ọmọ, á kún fún ire gbogbo láṣẹ Ọlọ́run Ọba Olódùmarè. Bí yóò dẹ̀ ṣe rí nìyẹn lágbára Ọlọ́run Ọba Olódùmarè. Ọ̀rúnmìlà ẹ̀kọ́ lọ̀bàrà lóró sùn. Ifá mi ààrẹ ni rere bá jayé bára mi Àgbọnnìrègún. Ó ní torofíní rẹ́ni rere bá jayé, wọ́n fi torofíní lédè láwùjọ àwọn ọmọ eku. Ọ̀rúnmìlà ẹ̀kọ́ lọ̀bàrà lóró sùn. Ifá mi ààrẹ ni rere bá jayé bára mi Àgbọnnìrègún. Ó ní àkàrà bá rẹ́ni rere bá jayé, wọ́n fi àkàrà bá jọ lọ́jà láwùjọ àwọn ọmọ ẹja. Ọ̀rúnmìlà ẹ̀kọ́ lọ̀bàrà lóró sùn. Ifá mi ààrẹ ni rere bá jayé bára mi Àgbọnnìrègún. Ó ní ọ̀kín rẹ́ni rere bá jayé, wọ́n fi ọ̀kín jọ lọ́jà láwùjọ àwọn ọmọ ẹyẹ. Ọ̀rúnmìlà ẹ̀kọ́ lọ̀bàrà lóró sùn. Ifá mi ààrẹ ni rere bá jayé bára mi Àgbọnnìrègún. Ó ní kìnìún rẹ́ni rere bá jayé, wọ́n fi kìnìún jọ lọ́jà láwùjọ àwọn ọmọ ẹran. Ó ní òdùsọ̀ pàǹpá rẹ́ni rere bá jayé, wọ́n fi òdùsọ̀ jọ lọ́jà láwùjọ àwọn ọmọ ikin. Ó ní ọ̀kànbí lèǹje lèǹje rẹ́ni rere bá jayé, wọ́n fi ọ̀kànbí jọ lọ́jà láwùjọ àwọn ọmọ ẹni. Àwọn ọmọ ẹni ń jó, wọ́n ń yọ̀, wọ́n ní ọ̀kànbí mà ti jọ lọ́jà nígbà yìí ò, kíwájú á kún kẹ̀yìn aya tì láṣẹ Ọlọ́run Ọba Olódùmarè. As we are entering into the new year, a máa rẹ́ni rere bá jayé lágbára Ọlọ́run Ọba Olódùmarè. We will not experience Any form of failure, any form of difficulties by the power of Olódùmarè. So shall it be. Àṣẹ, àṣẹ, àṣẹ. Àbọrú, àbọyè once again. Àbọyè bọṣíṣẹ, ogbó atọ́, àsúre, ìwòrì wòfún. My name is Babalawo Olarewaju Ifa Damilare. I'm a practicing Babalawo Onifa. Today is the last day in this year 2024. I was forced to do this video by my wife. Not because of anything, but she actually want me to share some important and vital information with every of my followers, because I see each of my followers as my family. Today, I want to speak on what I titled Your Focus. Your Focus for the New Year. Your focus for the new year. Now, before I move to the main topic, let me take you back. Ọ̀rúnmìlà yóò tún ń pọn tẹ̀tẹ̀. Ifá mi ibire nífá, mi ibire nífá ṣẹ sí bára mi Àgbọnnìrègún. That is Odù Ifá, Òtúrúpọ̀n in the right hand, Ìrẹtẹ̀ in the left hand. We call it Òtúrúpọ̀n tẹ̀tẹ̀. Òtúrúpọ̀n tẹ̀tẹ̀. Ọ̀rúnmìlà kí òtúrú kó pọn tẹ̀tẹ̀. Mi ibi ire nífá máa ṣẹ sí bára mi Àgbọnnìrègún. That's Òtúrúpọ̀n tẹ̀tẹ̀. Òtúrúpọ̀n in the right hand, Ìrẹtẹ̀ in the left hand. Òtúrúpọ̀n tẹ̀tẹ̀. So when you move from that to the next verse of the Ifa that I use for veneration. Ọ̀rúnmìlà yìí ìdí ń ka wìnìwìnì, Ifá mi ìdí ń ka wìnìwìnì bára mi Àgbọnnìrègún. Ó ní kí ni mo mọ̀ tí ìdí ń kà níbẹ̀? Mo ní ire ajé ni. Ọ̀rúnmìlà lóhun tó dára òun ni ìdí ń kà. That is ìdí in the right hand, ẹ̀ka in the left hand. We call it ìdíkà. Ìdíkà. Ìdí, ẹ̀ka, ìdíkà. Ọ̀rúnmìlà kọ́ lọ̀bàrà lórósùn, Ifá mi ààrẹ ni rere bá jayé bára mi Àgbọnnìrègún. That is ọ̀bàrà in the right hand, ìrosùn in the left hand. We call it ọ̀bàrà kosùn. Ọ̀bàrà kosùn lọ́wọ́, ọ̀bàrà kosùn lẹ́sẹ̀, ọ̀bàrà kosùn lẹ́sẹ̀ méjèèjì já gbèrègbèrè ojú sí dífákọ̀ Ọ̀rúnmìlà jànà. That is ọ̀bàrà kosùn. Now, let me take you to our main topic. Your focus. My focus. Between you and I, something normally pains me in my heart. And what pains me is that I don't know you and you don't know me. That is my problem. I don't know you and you don't know me. So I've been trying everything I could to make sure I know you, but I don't know you. You don't need to know me before you can understand the words of my mouth. My brothers, my sisters, we are family. In as much you are human being, I am your family. I am part of your family. You are part of my family. In as much you are an African, I am your brother. You are my brother. You are my sister. You are my family. And since we are family, since we are related, it will be a shame on me. It will be a disgrace on me if you are experiencing failure in the course of your journey here on earth. That is the way I think. That is the way I reason. Since we are relatives, We don't need to know each other before we can become relative. Since we are relatives, I will see myself as a failure if you are not achieving your purpose, if you are not achieving your goals here on planet Earth. The topic, your focus. The year is coming to an end today. Today is the 31st of December, 2024. Between you and I, once again, you know the plans you had from the beginning of this year. Were you able to achieve these plans? Were you able to fulfill your dreams in this year 2024? If the answer is yes, I say congratulations to you. If, however, the answer is no, do not see yourself as a failure. See it as a way of motivation. You need to motivate yourself towards the new year. You and I, we are strangers here on earth. Everyone has his or her own life to live. I am living my life in my own circle. You are living your own life in your own circle. But you need to set your target. You need to set your goals. You need to have focus in the new year you are entering. The new year you are entering tomorrow, it is never an avenue for you and I to start drinking. It is never an avenue for you and I to start misbehaving, to start humanizing, to start fornicating, to start doing some kind of unworldly things, the things that are not even worthy of human. It is an opportunity for you. It is an opportunity for me to sit and think about the life we live in the year 2024. Think about the corrections you need to make. Think about the way out for you. You cannot continue to live the same way you are living. It's very important. Very, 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 very important. That is why I said, in as much you are my follower, I am automatically part of your family. You are part of my family. Despite the fact that we do not know each other, despite the fact that we have not spoken for once, you are my family, I am your family. And it will be a shame on me as an Ifa priest if your life is not going the way it should go. So the purpose of this video is to wake your spirit, is to make sure you are awakened into doing the right thing in the year 2025. Where you fall, make a correction, make sure you do not fall. Where you fail, make a correction, make sure you do not fail. The target you set for yourself in this year 2024, and you were unable to meet up the target. Sit down, think about your life. What went wrong? Make a correction. Sit down, reminisce about your life. It's very important. The new year is not just having fun, drinking, smoking. It's no. It's a time to think about your life. Did I get it right in this year 2024, or I got it wrong? So what I am explaining now has nothing to do about religion. So this is about self-awakeness. You need to awaken your energy. You need to awaken your soul. You need to awaken your spirit towards the journey of another 365 days. Now, I am going to tell you a story of Orunmila In Odù Ifá Ọ̀wọ́nrín Ọ̀bàrà. We call it Ọ̀wọ́nrín Pàbàtìọlà. We also call it Ọ̀wọ́nrín Awoparo. This particular story of Orunmila, Orunmila was doing everything he could without no success. The same thing happens to Orunmila in Odù Ifá Ogbèwáàtẹ̀. He was doing everything without no success. The same thing happens to Orunmila in Odù Ifá Ogbe Alara, that is Ogbe Otura. He was doing everything without no success. Please, my family, we are entering into the new year. You need to have plan. You need to set your target. You need to be focused. Focus towards yourself. Focus towards your children. Focus towards your business. Focus towards your life entirely. It's very important. Ọ̀rúnmìlà Ifá ní àmì yẹ̀rẹ̀ ọ̀sùn tẹ̀nà. Awolé Ọ̀rúnmìlà ló dífá kọ Ọ̀rúnmìlà àjànà. Ọ̀rúnmìlà ní bá wọn jíjó ẹlẹ́sìnmẹ̀sìn káàkiri ilé ayé. That is Ògbè Alára, Ògbè Òtúrá, Ògbè Gbẹ̀jẹ̀, Ògbè Kóléjọ. Ọ̀rúnmìlà ń bá wọn jó ijó ẹlẹ́sìnmẹ̀sìn káàkiri ilé ayé. That is, if somebody have Odù Ifá Ògbè Alára, we can easily tell the person not to club. We can easily tell the person to stop dancing. If, however, such a person start going to church, when they sing in book, this, and he start dancing, the moment the person start dancing, is going to start losing goodness of life. That is what we call spirituality. Ògbè Alára. Ọ̀rúnmìlà and the rest of the Irúnmọlẹ̀s, from the beginning of the year, what they do is they dance all over the universe. Ọ̀rúnmìlà, Ògún, Ṣàngó, Ọbàtálá, Ọya, Ọ̀sanyìn, all of them, just name them, all the Irúnmọlẹ̀s, they start dancing from one place to another, from one place to another. At the end of the day, when people come to the house of Orunmila for divination, Orunmila is not available. This is how Orunmila will keep doing and the rest of the Irúnmọlẹ̀s. When they were supposed to have a wife, no wife. When they were supposed to have children, no children. There's no achievement. So there was a particular day, just like today, Orunmila sat down, think about his life. He reminisces about his life. I was supposed to have married, no child, no wife, nothing. He went to make a divination. It was Odù Ifá Ogbe in the right hand, Otura in the left hand that came out for Orunmila. Orunmila was advised to stop dancing all over the world. The moment he stopped dancing, definitely he's going to achieve all his purpose. Orunmila listened to the voice of Ifa. He offered the necessary sacrifice. And thereafter, the beginning of the year came. The Irúnmọlẹ̀s also came to the house of Orunmila. "Baba, oh yeah, let's go and start dancing." Orunmila said, "No, you people should start going. I will meet you along the way." For that year, Orunmila did not follow them. He was able to have a wife. When people came come to his house for divination, they meet him at home. And they knew that it is not good for a Babalawo not to have a wife. So people brought him a wife. He got married. After some months, the wife conceived and gave birth. They realized that it is not good for a Babalawo not to have a horse, ẹṣin. They bought him a horse, everything. So before the Irúnmọlẹ̀ could come back and say, "Okay, Baba, we didn't see you." He has already gotten wife, having children, having everything his mates could have. Then he was dancing, he was rejoicing. So when they came, "Ọ̀rúnmìlà, oh yeah, let's go again, oh." He started calling his children. Èṣe fáṣe mọ́yìn ọmọ mi yájọ́ hàn mí o, àmì ló lóṣù ẹ̀.
Èrò mi yèyé o, àmì ló lóṣù ẹ. Fádàrẹ ọmọ mi yájọ́ hàn mí o, àmì ló lóṣù ẹ. Èrò mi yèyé o, àmì ló lóṣù ẹ. Mo ti dàgbà ọ̀jẹ̀ méjì jómọ́ o, àmì ló lóṣù ẹ. Èrò mi yèyé o, àmì ló lóṣù ẹ. Fáṣèyí ọmọ mi yájọ́ hàn mí o, àmì ló lóṣù ẹ. Èrò mi yèyé o, àmì ló lóṣù ẹ. Mo ti dàgbà ọ̀jẹ̀ méjì jómọ́ o, àmì ló lóṣù ẹ. Èrò mi yèyé o, àmì ló lóṣù ẹ. So you might not understand the song, but from the story of Orunmila that I just told you, the moment Orunmila stopped dancing, that was when his goodness started coming to meet him. So a lot of you in this year 2024, there are so many things that you have been doing that is against your progress, against your success, against your destiny. But you cannot identify that thing. You cannot sit down to think about your life. What are the things you are doing that you are not supposed to do? Your focus for the new year. Sit down, think about your life. Am I living the right life that I've programmed myself to live? Am I doing the right thing that I've programmed myself to do? So if reverse is the case, you need to make some adjustments. It's very, very important. Very, very important. And as you are starting the new year tomorrow, this is my final advice. You are starting the new year tomorrow. The new year consisted or consists of 365 and 366 days respectively. It's a journey ahead of you. It is advisable that you need to seek the knowledge and wisdom of your Creator through Orunmila to know what the year holds for you. You can go to church, you can go to mosque, you can go to mountain, you can go to anywhere to go and talk to Jesus, to go and talk to Allah. But remember, you are not from Arab, you are not from Israel, you are not an European, you are an African man, African woman. The blood that flows through your vein, nothing can change that blood. So the blood that flows through your vein identify who you are. So you need to seek knowledge and wisdom from Orunmila, from Ifa, to know what the year 2025 will be. If there are positivity in the year, what you need to do to attract those positivity. If there are negativity in the year, what you need to do to abstain from that negativity. There are two sides to life, the positive side and the negative side. And the Creator, Olodumare, is not partial. He had given everything accordingly. If you want the positive side, if you have the relationship with the Creator, the positivity will come to you. However, if you do not want the negativity and you do not have a relationship with the Creator, the negativity will still come to you. There is nothing you can do about it. So as you are entering into the new year tomorrow, go and look for a Babalawo to make a divination for you. Let the Babalawo know the Odu Ifa that will come for you, that the Olodumare will send to you. Tell the Babalawo to ask from Ifa, does the Odu Ifa comes with positivity or negativity? If it comes with positivity, let him ask from Orunmila, what exactly is the positivity? Is it ire ajé? Is it ire ọmọ? Is it ire iṣẹ́? Is it ire ìṣẹ́gun? And so on and so forth. And let him ask from Orunmila what you need to do to attract those ire. If it is negativity, àyẹ̀wò, is it negativity that this person is going to die? Death. Ọ̀ràn, òfò, ẹ̀gbà, but you ask and ask the necessary questions, what you need to do so that those negativity will not come to your life in 2025. So this is the reality of life.
This is what we call spirituality. It's different from religion. What you believe, what you know, what you were introduced to from your child is religion. And religion cannot take you to anywhere. You need to involve yourself in spirituality in order for you to be free from captivities of your adversaries. So if I am saying you should look for a Babalawo to make a divination for you, I am not saying you should contact me. No, don't contact me. I am very busy, always busy 24/7. Look for somebody else you can talk to. If, however, you already have a Babalawo, contact that Babalawo. Let him make a divination for you. Do not contact me. I am too busy to attend to you. I am doing this video just to enlighten you on what you need to know about the journey of 2025. It's very important. Do not forget the topic, your focus. You need to have focus in this year 2025. Your inability to have a focus, to have a target for yourself, will actually lead to another journey of failure. It's very important. Very, very important. You must have a focus. You must have a target. Be responsible for your success. Be responsible for your failure. There are two sides to life, positive side and negative side. Thank you very much. This is just my little advice for you, for myself. You are entering into the new year tomorrow. Have a focus, have a target for yourself. Have a new year resolution for yourself. Go to Orunmila, seek knowledge of Orunmila. Orunmila is your foundation. Orunmila is your source. Do not let anyone deceive you. Do not let anyone tells you different story about your identity, about your authenticity. Do not let anyone tells you that your foundation is wrong, your foundation is evil. But it is the foundation of somebody else from Europe or from Arab that is good. Enough of that brainwash in the year 2025. Wake up from slumber and sleep. Thank you very much. Do not forget once again, I am not giving out this advice for you to reach out to me. Do not reach out to me. Look for somebody else you can reach out to. Look for someone else. Leave me alone. Let me face my life. Let me focus on my own personal life. I have my own life to live. You have your own life to live. Thank you very much. Àbọrú, àbọyè, àbọyè, bọṣíṣẹ. Ògbó, àtọ́, àsúre, ìwòrìwòfún. Thank you. Àṣẹ, àṣẹ, àṣẹ.